Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni pípàṣẹ ìyanu rẹ. Àkọ́sórí la ó rí nínú ìwé Jòhánù orí 2 ẹsẹ̀ 25. Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí ènìyàn fún òun, nítorí tí òun mọ ohun tí ń bẹ nínú ènìyàn. Jòhánù orí 2 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jòhánù orí 2, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 12. Ní ìjọ́ kẹta, a sì ń ṣe ìgbéyàwó kan ní Kánà ní Gálílì, ìyá Jésù sì ń bẹ níbẹ̀. A sì pe Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú sí ibi ìgbéyàwó. Nígbà tí wáìnì sì tán, ìyá Jésù wí fún un pé, wọn kò ní wáìnì. Jésù wí fún un pé, kí ní ṣe tèmi tìrẹ, obìnrin yìí? Wákàtí mi kò tí ì dé. Ìyá rẹ̀ wí fún àwọn ìránṣẹ́ pé, ohunkóhun tó bá wí fún yín, ẹ ṣe é. Ìkòkò òkúta omi mẹ́fà li a sì gbé kalẹ̀ níbẹ̀, gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù. Ọ̀kọ̀ọ̀kan wọn gbà tó ìwọ̀n ládùúgbò méjì tàbí mẹ́ta. Jésù wí fún wọn pé, ẹ pọn omi kún ìkòkò wọ̀n-ọn-nì. Wọ́n sì kún wọn títí dé etí. Ó sì wí fún wọn pé, ẹ bù ú jáde nísinsìnyí, kí ẹ sì gbé e tọ olórí àsè lọ. Wọ́n sì gbé e lọ. Bí olórí àsè sì ti tọ́ omi tí a sọ di wáìnì wò, tí kò sì mọ ibi tí ó ti wá, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ tí ó bu omi náà wá mọ̀. Olórí àsè pe ọkọ ìyàwó, ó sì wí fún un pé, olúkúlùkù ènìyàn a máa kọ́ gbé wáìnì rere jáde, nígbà tí àwọn ènìyàn bá sì ti mu yó tán, nígbà náà ni wọ́n máa mú èyí tó kò dára tó bẹ́ẹ̀ wá. Ṣùgbọ́n ìwọ ti pa wáìnì dáradára yìí mọ́ títí di ìsinsìnyí. Àkànṣe iṣẹ́ àmì yìí ni Jésù ṣe ní Kánà ti Gálílì, ó sì fi ògo rẹ̀ hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbà á gbọ́. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Lẹ́yìn èyí, ó sọ̀kalẹ̀ lọ sí Kápánámù, òun àti ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọn kò sì gbé ibẹ̀ lé ọjọ́ púpọ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bíbélì kíkà tòní sọ nípa ìgbéyàwó Kánà ti Gálílì fún wa. Nígbà tí wáìnì tán ní ibi ìgbéyàwó, Màríà sọ fún Jésù ní ìrètí pé yóò ṣe ètò ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n Jésù dáhùn pé wákàtí òun kò tíì dé. Màríà gbọ́dọ̀ ti rẹ́rìn-ín kí ó sì mọ̀ nínú ara rẹ̀ pé ọmọ, wákàtí rẹ̀ á dé lálẹ́ yìí. Ó sọ fún àwọn ọkùnrin náà pẹ̀lú ìgboyà, ohunkóhun tó bá ní kí ẹ ṣe, ẹ ṣe é. Kí ọjọ́ tó lọ kò tíì dé di nísinsìnyí. Ó lè pàṣẹ ìyanu kan láti ọ̀dọ̀ Ọlọ́run. O lè gbàdúrà lọ́nà tó jẹ́ pé ìwọ yóò mọ̀ pé Ọlọ́run ti gbọ́ àti pé ìyanu rẹ wà lọ́nà. Jábésì jẹ́ ọkùnrin tí ó gba irúfẹ́ àdúrà bẹ́ẹ̀. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, a pè é ní ọmọ ìbànújẹ́ àti ìrora.
Àfi ìgbà tí ó wí pé ó tó gẹ́. Ó ké pe Ọlọ́run kí ó yí ayé òun padà, ó sì mú ìbéèrè rẹ̀ ṣẹ. Ìwé Kíróníkà kìíní orí 4 ẹsẹ̀ 10 wípé, Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí ìwọ kí ó sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó sì má sì ṣe jẹ́ kí èmi kí ó rí ibi, kí èmi má sì rí ìbànújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Kíróníkà kìíní orí 4 ẹsẹ̀ 10. A kò mọ bí Jábésì ṣe gbàdúrà pẹ́ tó, ṣùgbọ́n a mọ èsì àdúrà rẹ̀. Ọlọ́run yí ìtàn rẹ̀ padà. Ní orúkọ tó ga ju gbogbo orúkọ lọ, ohunkóhun tí o ti ń dúró fún fún ìgbà pípẹ́ yóò wá ní kíákíá báyìí ní orúkọ Jésù. Àmín. Láti pàṣẹ ìyanu rẹ, o gbọ́dọ̀ mọ bí a ṣe ń gbàdúrà kíkankíkan àti bí a ṣe ń tẹra mọ́ ọn. Jákọ́bù sọ pé àdúrà olódodo ń ṣiṣẹ́ agbára nínú ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 16. Ní àsìkò ìsìn ẹ̀mí mímọ́ kan ní ìlú Ìràpadà, mo ju ọwọ́ mi bí mo ṣe dúró lórí pẹpẹ, ìyanu sì bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ó ṣeéṣe fún àwọn olùṣọ́ àgùntàn kan tí ó rí ohun tí ó ṣẹlẹ̀ láti máa wòye, kí ló dé tí èmi náà kò lè ju ọwọ́ mi kí ìyanu máa ṣẹlẹ̀? Ọlọ́run kan náà tí ọkùnrin yìí ń sìn ni mo ṣáà ń sìn. Èmi náà ń gbàdúrà àti àwẹ̀ déédéé. Ṣùgbọ́n wọ́n lè má mọ̀ pé ṣáájú ọjọ́ náà pé mo ti ń gbàdúrà pé kí ìyanu máa ṣẹlẹ̀ tí mo bá kàn ti ju ọwọ́ láti bí ọdún 15. Àwọn nǹkan tí àwọn ènìyàn ń rí tó ń ṣẹlẹ̀ ní ìjọ Ìràpadà jẹ́ èrè ìdúróṣinṣin mi pẹ̀lú Ọlọ́run ní ibi àdúrà. Olùfẹ́, má ṣe jẹ́ kí agara dídúró de Ọlọ́run dá ọ. Pàṣẹ àwọn ìyanu rẹ nípa dídúró ṣinṣin ní ibi àdúrà. Bí o ṣe ń gbàdúrà, máa kíyèsí àwọn ìtọ́ni ẹ̀mí mímọ́. Ṣe wọ́n, ìwọ yóò sì gba ìyanu rẹ láìpẹ́. Kókó ẹ̀bẹ̀ àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, ràn mí lọ́wọ́ láti lè máa ní ìdúróṣinṣin ní ibi àdúrà ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 143 títí dé orí 40, Psalm 134 to 140. Orin Má kọjá mi Olùgbàlà.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí.